Iléeṣẹ́ kan tó ń fi àwọn ohun tẹ́nu jẹ ṣe ọ̀ṣọ́ nílùú Kútọ̀nù pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ àwọn òṣìṣẹ́ wọn níjọba ìbílẹ̀ tìlú Ìpòbẹ́, Olóyè Zanujima, àti gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan ni wọ́n parapọ̀ láti ṣe àgbékalẹ̀ ní tó jẹmọ́ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́ irun lọ́kùnrin àti lóbìnrin, ní pàtàkì àwọn tí obìnrin. Ilé ìpàdé tí arrondissement ti ìlú Ìpòbẹ́ ni ó gba àlejò ogunlọ́gọ̀ àwọn tí wọ́n jẹ́ akópa nínú ètò ọ̀hún, eléyìí tí ó wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé lẹ́ǹdí 20 oṣù tá wà nínú èyí lọ di ọjọ́ 22 oṣù tá wà nínú èyí. Lásìkò tí ikọ̀ iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV láǹfààní àti kàn sí wọn, aláǹfààní àti gánísèdá àwọn tí wọ́n jẹ́ olùkópa nínú ètò ọ̀hún tó ti wà ní ìkàlẹ̀. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tí ó láǹfààní àti síbẹ̀ fi aṣojú ẹ̀ ránṣẹ́ àti sí àti ìlú Ìpòbẹ́ láti bá wọn ṣíde fún ayẹyẹ náà. Níparí ohun gbogbo, Olóyè Zanujima ti ṣe alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ló bá wa sọ̀rọ̀. Ẹja gbọ́ díẹ̀ nínú àlàyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn Ọ̀sọ́lọ́ TV.
Ìdánilẹ́kọ̀ọ́ nípa palẹ̀ fún ohun ìbílẹ̀ wa wọn ká fún máa ran yóyìnbó wọn ń tà fún wa, yóyìnbó wọn ṣe fún wa fún ti ìgbélárugẹ iṣẹ́ irun ṣíṣe. Ẹ̀sìn mọ̀ bí púpọ̀ wọn yẹn ń lò lè à ń pè àwọn kan ní produit chimique, wọn yóò lè ṣàkóbá mìíràn fún ara. Nǹkan pàtàkì jùlọ èyí wọ́n fẹ́ ṣe fún wọn nísìnyí nípa pé wọ́n ṣe lè mú orí wa, orí ìbílẹ̀ wọn kó fún ṣiṣẹ́ irun, kó sì dùn wò, kó sì má ní ìpalára kan fún oníyà ṣe fún. Díẹ̀ lè pàtàkì ìdánilẹ́kọ̀ọ́ náà nìyẹn.
Sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.